Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Ibi gbogbo tẹ́yin ọmọ Yorùbá bá wà. A ní ká tún gbára wa ní ìmọ̀ràn pẹ̀lú gbogbo nǹkan tá à ń tó ń lọ. Àkọlé ètò ní Yorùbá Nation pẹ̀lú petition. Níbo là ń lọ? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ibi tá à ń lọ pẹ̀lú ọ̀rọ̀ petition wa yìí, a gbọ́dọ̀ rò dáadáa o. Àwọn olóṣèlú ló wà nídìí ẹ̀ o. Nítorí Awíkonko ló kọ́ bẹ̀rẹ̀ tí kò rí ṣe kí ẹ tó wá jáde. Ọlọ́run bá mo fi bẹ̀rẹ̀, ẹ ká mọ ibi tá à ń lọ. Tó bá gbé gbàràgbà tí wọ́n mú olóyè náà bẹ̀rẹ̀ kí ni tí egun petition jáde nígbà yẹn, a lè gbogbo a lè a ti níbi tá a ti dé báyìí. Gbogbo ẹ̀rọ ṣì bí ọgbẹ́ pọ́ọ̀tù tí wọ́n gbé kó lórí iná. Ìgbà tó lóye ẹsẹ̀ wá jáde tá à ń ṣàjọyọ̀ ẹ̀ lọ́ wá gbélé jáde láti tètè dákẹ́ wa, láti pa gbogbo ayọ̀ yẹn mọ́ wa lẹ́nu, láti fi dààmú wa rú bí ìmọ̀ Àìtófẹ́lì. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ jọ̀ọ́, ọlọ́ba mo fi bẹ̀rẹ̀. A lè lọ síbi kankan pẹ̀lú ọ̀rọ̀ petition yìí. Inú mi dẹ̀ dùn pẹ̀lú nǹkan tí ìyè dára ṣe. Ẹ náà ti ní tàbí tí mo sọ, ẹ̀yin tàbí ẹ tún wò, mò ń wò, mò ń wò, mò ń wò. Inú mi dùn nígbà tẹ gbé ọ̀rọ̀ Rally Èkìtì yọ fún wọn. Ṣe àwọn pé kò sí nǹkan tó lè sọ ńbẹ̀, wọ́n ṣàwáwí ni. Ẹ jọ̀ọ́, Ọlọ́run bá mo fi bẹ̀ wá, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Gbogbo yín tẹ́ dalẹ̀ yìí, tẹ́ ń gbọ́ lọ́wọ́ olóṣèlú yìí, tẹ́ fẹ́ dà mọ́, tẹ́ fẹ́ truncate ẹ bí Yorùbá Nation yìí, Ọlọ́run máa fi àyè jẹ yín. A ní ààbò la nídìí jù báyìí. Ṣẹ̀rú jẹ gbọ́n kan tó ṣẹlẹ̀ nìbàdàn lánàá báyìí. Ṣọ́ọ̀ndì 22 àbí nǹkan kan ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, tí wọ́n ní baálẹ̀ yẹn ní Ẹ̀gbá Ògùn. Mo gbọ́ báyìí sọ pé baálẹ̀ yẹn ti kú bẹ́ẹ̀ àbí nǹkan. Ṣé àwa lè ṣe yẹn lókè ọ̀yà lọ́hùn? Nígbà tí ìyáàfin tó sọ pé Fúlàní kọ́ ni ọ̀nà, Fúlàní kọ́ ni kinní kan, à ń bá Fúlàní jà, a lè lọ síbi kankan pẹ̀lú ọ̀rọ̀ Fúlàní. Sọ̀rọ̀ ló sọ lẹ́nu. Kí wá ní àǹfààní tó wà ní petition tó ń ṣe yìí? Ẹ̀ tó ní kì í ṣe referendum, kò sí kinní kan, ẹ̀ wẹ́yìn ẹ̀ PVC. Kí ni ìdí tó fi gbé jáde? Bàbá Akíntóyè, ẹ má jẹ́ kárábìnrin tán yìí jẹ mọ́ ìtàn lọ sí NINAS. A ti kọjá level yẹn, a ti kọjá level tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ tó wàá pa wá sí yìí. A máa rí ibi tó máa jáde sí o. Nǹkan tí mo rò pé a nídìí báyìí ní ààbò. Ẹ wo ọ̀nà àrà tó lọ fi gbé olóyè jáde pẹ̀lú effort yín. Ẹ jọ̀ọ́ tó rọ́ lọ bàbá, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ o. Arábìnrin kò sí nǹkan tó lè ṣe. Iṣẹ́ tọkọ wọn ṣe kù, òun náà lòun náà tó wá gbé yìí. A dẹ̀ ní ṣèpè fún wọn, fúnra náà máa ṣèpè fúnra wọn. A lè wọ Facebook, Twitter mi ò lè lọ síbẹ̀ mọ́. Ilé tí mo tún ṣe, mo wá ṣe léyìí, mo lò pẹ̀lú WhatsApp, mi ò lè wọ WhatsApp mọ́ báyìí. Wọ́n ti da gbogbo gúrùpù mi yẹn rú, mi ò mọ̀ bọ́n ti darú. Tó ẹgbẹ́ ní bá ti post náà fẹ́ kó jáde, ibẹ̀ mo ti rí little traffic láti sọ pé káwọn èèyàn gbọ́ nǹkan tí mo ṣe.
Òtítọ́ lẹ́yìn èmi bá yín sọ yìí, ó dẹ́ korò. Àti bọ́lọ́run wa dúró bẹ̀tẹ̀, jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ọlọ́run ọba ayọ̀ wá nínú ọ̀fìtà tó kóra wá sí yìí o. Ẹ gbìyànjú tẹ́ni o. Ẹ lọ wo gbogbo fọ́nrán tí mo ṣe àti gbogbo writing mi lórí Facebook. Wọ́n ti da kíní ìlú nìjálè DN D2B4 media ni mo fẹ́ lò níṣàlẹ̀, wọn ò jẹ́ kíní yẹn rí lájọ dídè. Mo ní òkè màmá dórúkọ ara mi Débògúngbadé. Bàbá mọ̀ pé kíní ẹ̀ gbilẹ̀ sí tó gbilẹ̀ sí tó gbilẹ̀ tó gbogbo nǹkan tí mo ṣe, wọ́n tún dàrú, wọ́n block ẹ̀ ní. Kí ló ṣẹlẹ̀? Wọ́n flood fóònù tí mo ń lò pẹ̀lú kíní ni. Mo láti lọ lọ padà fún fóònù mi, gbàmà fóònù mi. Orúkọ mo kọ́kọ́ fẹ́ lò lákọ̀ọ́kọ́ tí mo jẹ́ kí n lò tí mo sáà mọ ọ̀tá ẹ̀ nìyẹn bá tún jáde, UN of D2B4. Nígbà tó ń da kíní yẹn rú títí ó jẹ́ àjáde, wọ́n jẹ́ kí D4 kíní yẹn jáde. So yẹn ṣe àjáde. Ok, mo bá tún lò yẹn. Gbogbo àwọn fọ́nrán tí mo ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Débọ̀ Ògúngbadé ló wà lórí ẹ̀. Kò lè link up bẹ̀ẹ̀ bá link up tó bá yá. Mi ò ní traffic, mi ò ní nǹkan kan, mi ò ní follower, but nǹkan tí mo ṣáà ṣe, mo ṣáà èmi náà ṣáà make contribution mi sí ni. Ẹ jọ, nǹkan tá à ń bẹ̀ wá ni pé ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ẹ ti bábá sọ pé ká fọwọ́ sí, àti fọwọ́ sí, but kò síbi kankan tá a lè lọ o. Gbogbo tó bá ń interview ìyá ẹ̀ báyìí, wọ́n á mọ̀ pé it's full of deceit. Kò ní nǹkan kan. Ṣé condition tiẹ̀ fún olóyè Ìgbòho ní ìgbà tán jáde níbi kó má sọ̀rọ̀ rárá, kó sì lẹ́nu wọn pa? A nídìí nǹkan kan láti lé àwọn bíbí kúrò nù gbó yẹn. Ààbò ọ̀rọ̀ àbẹ́ ẹ̀gbọ́n kan tó tún ṣẹlẹ̀ ní Ìbàdàn ní àná, ọdún 22 kan ni tí wọ́n ní táwọn àwọn Fúlàní yẹn na baálẹ̀ ní Ògùn, ọ̀pọ̀ Ògùn. Mo gbọ́ pọ́n baálẹ̀ yẹn ti kú báyìí. Wọn ò láàyè kan tẹ̀mí ṣe tó pé mò ń lo aṣọ lóye. Mi ò rí aṣọ tí ń lò, mi ò rí mi rà ni. Mo fẹ́ máa wọ aṣọ tó máa ní kíní, tó máa ní bàbá Adéníran. Wọ́n fẹ́ ajá kẹ́ni torí wọ́n ti kọ́kọ́ gbé jáde tó sọ pé wọ́n ní ẹ slow jù, ẹ ṣe nǹkan kan tó wù wọ́n, ẹjọ́ ẹ̀ṣẹ̀ yìí náà ṣe gbé jáde náà. Tó wá gbó jáde láì tí ì sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, èmi ò bá má wọrí rárá, àbá support ẹ, but as long as wàá gbọ́n ló wà ní the petition yìí, èmi ò gbà ó, èmi ò gbà ó bàbá, èmi ò gbà, mi ò gbà as long tó wá pé arábìnrin ló wà ní díẹ̀, as long tó wá pọ̀ ló wà ní díẹ̀. Bàbá, Ọlọ́run bá la fi bẹ̀yìn, Ọlọ́run bá ní a fi bẹ̀yìn. Ẹ ràn wá lọ́wọ́, ẹgbẹ́ adílẹ̀ lérí yìí. Petition kan la máa fi débẹ̀. Ààbò, ààbò, security, security àkọ́kọ́ nídìí yẹn náà. Then full security, oúnjẹ ká lè dáná, ká lè jẹun, ká tó lè jẹun kọ́. A gbọ́dọ̀ kọ́kọ́ dáko. Táwọn pípé bá wà nínú igbó wa, báwo la ṣe fẹ́ dáko? Rainy season tó tún fẹ́ bẹ̀rẹ̀ báyìí, pákí ẹ̀gẹ́ a lè gbẹ́ báyìí, àgbàdo within 3 months àgbò.
Rice táìpì tó yẹ kó máa gba rice lélẹ́yìí. Ah. Kò sọ kọ́kọ́ pa yẹn. Gbogbo ẹjọ́ tó ń wà ní ilé ẹjọ́, ilé tó dá fún olóyè nìbàdàn tó ń sọ pé ṣe free man àṣọ yẹn, wọ́n ní kàn dè mọ́lẹ̀ náà dì sọ. Eléyìí tí wọ́n dá fún olóyè Tùlà ní Ọ̀yọ́, ó wà bẹ́ẹ̀. A nídìí ẹni owó kankan tí a bá gbowó yẹn, wọn ò fẹ́ sọ owó yẹn náà ṣe gbé arábìnrin jáde. Ẹ̀wọ̀n ló ń ṣiṣẹ́ fún.
Títí kó gbogbo ọdún lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ àtàn o.
Tó ń sọ pétépétépétépété, kò sí nǹkan tó sọ ní gbogbo nǹkan tó sọ yìí.
Ìgbẹ̀yìn ìgbẹ̀yìn láláyò ilẹ̀ mú pè ọ́ o.
Ó pé kòkòrò tí wọ́n gé lórí wọn náà fẹ́ lọ sílé ẹjọ́, àgbọ̀ kankan pa yẹn. Case tẹ lọ ṣe l'Àbújá, mo fẹ́ ká sọ kankan pa yẹn. Gẹ́lẹ́ tó wà ní ICC, àgbọ̀ kankan pa yẹn. Àwọn kan tá a ní ìdí tá a ní ìdí tá a ní ìdí táwọn world power kan gidi mọ̀ pé kò yí sí fún wa nílé bí. Ṣé Ukraine àti Russia jẹ́ ti gbọ́ rárá wọn? Táwọn world power tí mọ̀ ibi tó máa mì sí méjèèjì. Ṣé òun ni àfẹsọ̀gbà tó fẹ́ ṣe náà fẹ́ ṣe lẹ́sìn pẹ́sẹ̀ fún? Tí a bá ṣe petition tó ń pàwọn èèyàn nígbà gbòógì ní gbogbo petition fẹ́ jáde sí.
Olúwa dá wa láre o ká
Ẹ̀yẹ́ petition ni òye ẹ̀yẹ lé bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ làwọn èèyàn kú lójoojúmọ́. Bẹ́ẹ̀ làwọn kìíní wà nùgbò wa. Bẹ́ẹ̀ náà ń dáná tá ò lè rìn, tá ò lè ṣe, tá ò lè ṣẹ̀yìn. Gbogbo nǹkan tó yẹ ká ṣe nìyẹn.
A kì í torí bíbó pajá bẹ́là ìtorí
Gbogbo nǹkan tó yẹ ká ṣe nìyẹn.
Ẹni máa mú gàrí mi.
Ah. Arábìnrin ò sí kankan tó lè ṣe, irọ́ ló ń pa. Wọ́n ń lò ní. Kí ló ti látọjọ́ tó jáde gbà tó lóye wa bẹ̀ for good 7 months? Ẹ má ká náà máa ti fíìmù bá àwọn ibo o. Àti ṣetán láti lọ, àdẹ̀ máa lọ. Ọlọ́run ti já, ó di fún wa ní kíní yẹn. Wọ́n ti fún wa, a ti rí 777, a ti rí. Àwọn Kírísítẹ́nì, ẹ kún fàdúrà. Muslim, ẹ kún fàdúrà. Àwọn tiwa, ìṣẹ̀ṣe tiwa, ẹ bá wa gbàdúrà. Ọlọ́run ti fàṣẹ sí kínní yìí, ìyá ẹni tó. Babaláwo mẹ́ta tí wọ́n gbé wá yẹn, a gbọ́dọ̀ mọ babaláwo mẹ́ta yẹn. Gbohùngbohùn tí ẹ̀yin tẹ́yìn Ọ̀ṣun gbé lọ, tẹ́bí ṣègbèlè Arẹ́gbẹ́ṣọlá, tẹ́bí ṣègbèlè gbogbo wọn, ẹ lọ lò nínú igbó yẹn. Ẹgbọ́n kan tí ọ̀gágun kan láti òkè ọ̀yà lọ́hùn sọ tó náà, Fúlàní kan bẹ̀rù wà. Ó sọ títí pé ká mú ká sẹ́dọ̀ oyin lọ sínú igbó, ká lo oyin láti fi lé wọn kúrò bẹ́ẹ̀. Ọgbọ́n wọn gbọ́dọ̀ pọ̀jù agbára lọ nìyí. Kí ni wọn kọ́ta wá sọ tí ò yé wa yìí? Ẹ jọ̀ọ́, Ọlọ́run bá la fi bẹ̀yìn, Ọlọ́run la fi bẹ̀yìn.
Àwa tí ẹ dá dúró á máa ti fọ́lọ́run.
Àdìbọ́ lọ́wọ́ wa dúró. Ibi tá a lọ ní kẹ́kẹ́ ká dojúkọ àti débẹ̀ tán sáà. Ẹ má dẹ̀ gbàgbé kan tí mo ti ń sọ yìí o. Project tá a gbọ́dọ̀ ṣe ìpàtẹ́wà ń bẹ̀ yìí.